King Saheed Òṣùpá kọrin nìbàdàn lónìí pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́, Kúnlé Afod, Múyìwá Adémọ́lá àtàwọn òṣèré jàǹkànjàǹkàn.
Ọmọ mi wèrè wà lẹ̀ wọ́n ní búrẹ́dì wà, ẹ̀wà wà, ajẹ́kọ̀wé wà, wèrè tún wà o.
Máa bá wa kálọ.
Kó tó di pé ọlọ́run bá búrẹ́dì wá láti ní wèrè wúlẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ. Torí tó bá ti lówó, ó ní láti
Ní wèrè, kò kàn lè jẹ́ wèrè
pẹ̀lú integrity mi. Èèyàn bá ní wèrè rárá, wọn máa kàn máa rẹ jẹ. Kó tó di pé ọlọ́run bá búrẹ́dì wá láti ní wèrè wúlẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ.
Ẹ̀mọ́ bọ́ sára
Àṣà kan lẹ́sẹ̀ yìí nìyẹn, tó bá ti wáyé adúsẹ́ni Àwọn ọmọ kòrò
sójú ẹ̀ lọ. Wọ́n máa wọ́n sáwọn ilé ìfún ẹ. Wọ́n lọ dẹ́yìn lọ́wọ́ ṣùgbọ́n máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Àbò máa jẹ ṣọ̀tẹ̀yìn kan tí yà máa rí sàfún ẹ. Tí yà máa rí sàbájì lọ, òṣì máa jẹ yẹn.
Tó bá ti wáyé adúsẹ́ni
tójú ẹ̀ lọ. Àwọn ẹlẹ́gbọ̀n àgbà wọ́n máa wá táwọn ilé ìfún ẹ. Wọ́n lọ dẹ́yìn lọ́wọ́ ṣùgbọ́n máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Àbò máa jẹ ṣọ̀tẹ̀yìn kan tí yà máa rí sàfún ẹ. Tí yà máa rí sàbájì lọ, òṣì máa jẹ yẹn.
Òṣùpá ìrẹ̀bí ọkùnrin mẹ́ta àwọn àbọ̀.
Ìyàwó mi ló ń ṣojúṣe nínú rẹ̀ ní òdẹ̀dẹ̀. Gbogbo rẹ̀ ní kọ́lọ́mọ pẹ̀lú níjà nígbà sí
Sáré mo lè kọrin mọ́jú tí rí iṣẹ́ mi Àgàgà
ò bá lànà. tó jọ̀mọ̀ gbé tó tún lè ṣàdírẹ́gbẹ̀.
Eléyìí
tó gbé súnmọ́ mi tó mi kàn ṣe kúrú kẹ́rẹ́. Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ gbàgbé ilé. Mo fẹ́ pẹ́ kí mọ́lù bíi pé máa lùlù yẹn bẹ́. Obìnrin fẹ́ràn àlùjọ tó kì í tó nílẹ̀ dáadáa.
Búrẹ́dì wà. Mo fẹ́ kọrin mọ́jú bíi tẹ̀rọ mọ́jú tẹ̀rọ mọ́jú Agége. Mo lè kọrin mọ́jú bí iṣẹ́ mi
ò bá lànà. Àgàgà kó jọ̀mọ̀ gbé sọ́sùn lè ṣàdírẹ́gbẹ̀.
Ṣẹlẹ̀ lẹ́yìn
tó gbé súnmọ́ mi tó mi kàn ṣe kúrú kẹ́rẹ́. Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ gbàgbé ilé. Mo máa ń pàdé mọ́lù bíi pé máa lùlù yẹn bẹ́. Obìnrin fẹ́ràn àlùjọ tó kì í tó nílẹ̀ dáadáa.
Mo kọ̀ọ̀kan fún Sọ̀dẹ́ Adéjọ́ sí. Mo ní lọ́jọ́ kan sọ̀rọ̀ kan ló péré kan wá.
Mo wá ní kájọ duet. Mo lé ní ọ̀sán wá ló fẹ́ ní àbísálẹ̀. Kò lẹ́yìnkéyìí kákan ṣáàtì ègbò ṣeré. Mo wá fi máìkì mi kọrin fún ilé lẹ́yìn. Ó lóun gbọ́ pé jìtá mi mà sí kúrò. Bí ṣe débẹ̀ láṣálẹ̀ lábẹ́rẹ́ eré.
Àṣírí rẹ̀ ní ẹ̀ o. Ó wá ní gíta kékeré mi.
Jìtá yìí lẹ́lẹ́ ní ta jìtá lásàlẹ̀ mọ́jú rọ̀lá. Ẹni ta jìtá láti ọ̀sán dòru. Disappointing jìtá ilẹ̀ òkè látò.
Ó ní kò sí irú Sọ̀ní Adé. Mo ní mo ti ṣeré ọ̀sán, mo ṣe wọ́n papọ̀
mọ́sálẹ̀ àti ṣeré dájí gbọ̀ngàn ó ti wá rẹ̀ mí. Sórí jìtá tí wọ́n ò lè rò kó kéré.
Wàláì.
Ó tóbi bíi ti Sọ̀ní Adé.
Báyọ̀ ṣùgbọ́n sáyé mi. Ọ̀bọ̀rẹ̀ tó jí ló di Messi.
Ó tàbí Ronaldo. Mo súnmọ́ Gami ọmọ oríjú kóra lọ. Rosiski nínú olórin òye lè bá wó. Lápáàdì nínú olórin ìyẹn bẹ́ẹ̀ ni. Ẹ bèrè lọ́wọ́ bàbá ẹ̀, kò lè parọ́ mọ́mọ́ ẹ̀. Ó ń bẹ́ Sọ̀díkì, kúrọ́kúrọ́ Sọ̀díkì.